Still on justice for Mohbad, my people, no justice, no peace o. Make una come out, make una come see Veron live and direct at Yeye Kudi show as they finally expose so many secrets about Nurse Feyisara and so many hidden things for inside this very update wey una wan listen to. So my people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, una own no go ever spoil, una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life. Make we gather, guys, make we watch this one as e dey hot.
Wá fẹ́ mọ̀ òótọ́, ẹ lè róòtọ́. Nǹkan tí wọ́n dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má róòtọ́. Can't you see in the court of law, you will hardly see the judge shouting. No, listening ear, looking at body chemistry, cross-examining. Ibẹ̀ ni wọ́n ti máa ń róòtọ́. Wọ́n máa ń farabalẹ̀. Tí wò ó bá lè sọtọ̀, wá adjourn ẹ̀, wá adjourn ẹ̀, wá adjourn ẹ̀, wá máa adjourn ẹ̀, wá farabalẹ̀ sọ, wá rẹ́yìn, wá ríwájú, wá tún gbé expert kó wá advice wọn. Tó bá yẹ pé bí judge or court ṣe ń ṣe rè, a lè máa rí òtítọ́ kọ̀ọ̀kan. Ah, get away, ìwọ ló pa, ìwọ ló pa, ìwọ ni o ti bu tẹ́lẹ̀. Ẹ máa rí i pé everybody has a right to fair hearing. It's normal. Olè tó pààyàn wá sì jẹ́ kó sọ̀rọ̀. Ibẹ̀ gan ni wọ́n tún máa find out pé ẹni yẹn kọ́ ló pa o, ó wà pẹ̀lú wọn ni. Ó ṣe ń ṣe nìyẹn, kì í ṣe làlà jàjàjàjà. No, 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 no. A lè get nowhere with that attitude of ours. It takes us nowhere. Rather, ó máa ń dájú ọ̀rọ̀ lórí. That's my own advice. It's not for everybody. It's only for my platform and the people that come on board. Okay? I hope I answered your question as they told me to answer that question. Somebody said, Yeye, even if you are forgiving Karimo, still be careful. It is well. Life is deep. My sweetheart, I'm not going to, it's not to shun you. I know you mean well for me. It's because of the love you have for me. There's nothing Karimo needs to know from me. That's what you don't understand. I know what you're saying, but just be careful of her. No, but they say when if there was something that she needs to know from me, I will understand. But really, mo ti gbọ́, but èmi ni mo mọ nǹkan. I know where you are thinking towards, but ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. But time will unveil it. Ọ̀rọ̀ á tú kàkàrà bí bá wà ní ẹ̀ẹ̀kọ́ àbí mọ́ínmọ́ín á tú sépò àkàrà bí bá Yorùbá máa ń fail mi nígbà tí n bá fẹ́ sọ àwọn Yorùbá ìjìnlẹ̀, ó máa ń fail ẹ́.
Àkàrà tú sí.
Ẹ̀hẹ́, àkàrà tú sépo lágbára Ọlọ́run. Thank you, Sister Folashade Adeshote. I love you so much.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ mà o.
Ẹ káalẹ́ mà.
Ẹ ra mà o, Yèyé Kúdí.
Naam.
Ẹ kálẹ́ mà.
Naam.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́, àjọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà ni.
Okay ma.
Orí YouTube lèmi kú máa ń tẹ̀lé.
Okay ma, ẹ hold on, ẹ jẹ́ kí n sáré dá ẹni lóhùn one second. Somebody said, "What is your goal as per Karimo? What outcome do you want, ma?" The goal as per Karimo is she must say the truth regarding what is making Baba Mo angry towards her. Is it true or is it not true? What really happened? That is number one goal.
Number two goal is for everyone to know that Karimo is a blood sister to Wunmi. They come from the same womb. Okay? And she chose at a point in her life, after being with her sister and the mother and their family, she realized some things and decided that she's moving away from them and she's going to apologize and beg the father-in-law of her younger sister. That's my goal. And that speaks volume with evidence. That speaks volume with evidence. That's my main goal. Nothing else. Nothing else. Okay? I hope I've been able to clear that. All right, go ahead.
Yeah, can I talk now?
Yes, please, Sister Debisi.
Thank God for. Please, to be almost 2 hours.
Okay.
They keep bringing me, dropping me. They didn't allow me to talk. Me more àwọn moderation yèyé tó ń ṣiṣẹ́ yẹn. Yèyé, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ ọpọlọ.
Thank you.
Ìbùkún ni fún oyún tó gbé yín tó rù yín fún oṣù 9.
Àmín.
Ìbùkún ni fún adé orí yín. Ìbùkún ni fún ọgbọ́n Kristi lórí ayé yín.
Àmín.
In fact, you are so sweet. If other speaker on the Facebook, if they can study you as a book, wọn ní ní ọ̀tá. Mo ti mọ̀ yín ti pẹ́ o, when this fracas of a thing tó ti ń ṣẹlẹ̀ long time ago, mo ti ń follow yín. Ojú náà rí orí tó. Wọ́n ṣe pé ẹ lè jà, wọ́n ṣe pé ẹ lè sọ̀rọ̀. You understand me? But tó bá tó stage kan, nǹkan tí wọ́n bá jù lọ láyé, á rọra fi sí ẹ̀gbẹ́ kan, á máa wòye níbi tó ń lọ. Mo dúpẹ́ làákàyè tí Kristi fún yín. Mo dúpẹ́ fún ẹni tí Ọlọ́run fi ṣe adé orí yín.
Thank you.
Ilé yóò ní dàrú, ọ̀nà yóò ní dàrú. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ ṣé ma. Ẹ ṣé Ẹ ṣé.
Now, I want to talk about Karimo.
Okay.
Karimo, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́. Ọlọ́run aṣọ ogun ẹ̀jẹ̀ fún ẹ, aṣọ láṣẹ wọlé fún ẹ lórúkọ Jésù Kristi.
Àmín.
Àwọn ọmọ ẹ ò ní já ogun àìmọ̀dí o. Ibi tó o já dé, àánú Kristi á dìde, á fọhùn fún ẹ, á gbé ẹ níjà. Bíbélì sọ, ó ní fún ẹni tó mọ rere tí kò ṣe é, ó ní ẹlẹ́ṣẹ̀ ni. Thank God you have ó ti restrict step ẹ, you've restitute your way. Nǹkan tá à ń pè ní restitution, nǹkan tó ní agbára ni o. Nǹkan tó ní agbára ni. Ìrànlọ́wọ́ Kristi ni ènìyàn fi ń ṣe é. Ìrànlọ́wọ́ Kristi ènìyàn fi ń ṣe é. A lot of people that became born again today, tó jẹ́ pé wọ́n ṣe restitution débi tó yẹ kí wọ́n ṣe é, tí ikú bá bá nǹkan yẹn ní ọwọ́ wọn, ọ̀run àpáàdì ni wọ́n ń lọ. So the reason why I'm saying that ni pé nǹkan tó ní agbára láti ṣe ni. But mo ń gbàládùra fún ẹ, ìrànlọ́wọ́ Kristi, ojú rere Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, wàá lè ṣe, wàá ṣe délẹ̀. Ṣó ń gbọ́ mi? Ó ní rú àjàgà tó o mọ́wọ́ mẹsẹ̀ o. Ṣẹ́rí tí wọ́n ní tá a bá ń wá ayé, orí social media ni ayé wà o. Wọ́n ta Kàrímọ́ sí ìta, wọ́n jẹ́ kó fi ara gba ọfà ìmọ̀dí. Kàrímọ́, mo bẹ́ẹ̀, mo fi Ọlọ́run ayérayé bẹ́ẹ̀, mo fi atẹ́gùn tó ń gbà sára mo fi bẹ́ẹ̀, mo fi omijé tó ti sun láyé rí mo fi bẹ́ẹ̀ ní wákàtí àti àkókò yìí. Mi ò mọ̀ ẹ́ rí o, and I'm not a friend to anybody when it comes to justice for Mohbad. Mo mọ ẹkún tí mo sun ní ìkọ̀kọ̀, mo mọ bí mo ṣe. When Mohbad died, I supposed to graduate this year lórí course tí mò ń ṣe. Mo ní láti defer admission mi because my enemy was kind of running mad lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀run rí ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tí mo bá ń parọ́, ayérayé kò ṣe ìdájọ́ yẹn fún mi. A lot of people ń bínú, ìtara mú àwọn ènìyàn.
You understand me? Lórí ọ̀rọ̀ Mohbad, o ò kọ́kọ́ fi ọgbọ́n ṣe é. Ó yẹ kó o ti mọ ìpínlẹ̀ family tó o ti wá. Ó yẹ kó o ti mọ nǹkan tójú ẹ ti rí rí tẹ́lẹ̀. You suppose not to gamble into such of a thing. Lórí bí tá a wà yìí, àìmọye ẹ̀mí èyí tó ń roaming about káàkiri tó yẹ pé the moment they speak, tí ènìyàn bíi 10 bá ti lè fi àṣẹ sí, àṣẹ tẹ̀lé nìyẹn. Do you understand me? I beg you in the mighty name of God. You are still breathing. Ẹ̀mí wà ní ara ẹ. Do you understand me? If you can do a video, you don't have to go on anybody platform. You understand me? It may not even be on a live video. It can just be on a normal video nínú yàrá ẹ. Sọ ọ̀rọ̀ tó bá máa sọ. Sọ ọ̀rọ̀ tó bá máa sọ. Kò sí ẹni tó mọ ọjọ́ tí ọlọ́jọ́ máa dé. Ẹ̀mí á gùn lórúkọ Jésù. Wá ṣèyá fún àwọn ọmọ ẹ lágbára Ọlọ́run ọba láàyè. Èyí tó o ti ṣe tí o mọ̀ tí wọ́n tì ẹ́ sí, arúgbó ọjọ́ yóò dáríjì ẹ́. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì yóò mú àjàgà burúkú á yọ dànù kúrò ní orí ayé ẹ ní orúkọ Jésù. Ajẹ́kára kó tù ẹ́ ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Kristi. Mo bẹ̀ ẹ́, mo fi Kristi bẹ̀ ẹ́. You still have this great opportunity. Ìtorí pé kí ni, bàbá Mohbad ṣì wà láyé, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ ní ọ̀la. Mo ń bẹ̀ ẹ́, ìtorí pé kí ni, ẹ̀mí ṣì wà ní ara ẹ lọ́wọ́lọ́wọ́. Do the needful. Pa ìtìjú mọ́ ara, nítorí pé kí ni Bíbélì sọ? Ó ní Ọlọ́run nìkan la ṣẹ̀ sí, ó ní tí a sì ṣe búburú ní iwájú rẹ̀. Kristi ló ṣẹ̀ sí, kò ń ṣe ènìyàn ẹnikẹ́ni. But the same Bíbélì náà ló sọ, ó ní ká máa wá ojú rere ènìyàn. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run ayérayé. Mo fi ìpè àti májẹ̀mú Kristi, mo fi bẹ̀ ẹ́. Mo fi àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ lọ́jọ́ tèmi, mo fi bẹ̀ ẹ́. Mo fi ẹ̀jẹ̀ ètò ta sí ẹ lórí ìjọta bí ẹ, mo fi bẹ̀ ẹ́. Mo fi ìkúnlẹ̀ bí ọmọ àgbáyé, mo fi bẹ̀ ẹ́. Ṣé ní kíákíá, ṣé ní kíákíá, ká lè mú àjàgà tí ò ń ṣe tiẹ̀, ká mú kúrò. Ọkàn ẹ ò ní ìsinmi. Kàrímọ́, ọkàn ẹ ò ní ìsinmi. A ti pè ẹ́ títí, àwọn ènìyàn ti kìlọ̀ fún ẹ, wọ́n ti kìlọ̀ fún ẹ. Mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì ní wákàtí àti àkókò yìí. A ti kìlọ̀ fún ẹ that go and do the needful. Tó bá ṣe é, Kàrímọ́, ìtura dé bá ẹ.
Àmín Jésù.
Ohun rere tó yẹ kó o ti ní lọ́jọ́ tó ti pẹ́, ó máa jáde. Àánú á dìde, ojú rere Kristi á tẹ̀lé ẹ ní gbogbo ọ̀nà. And secondly, má rí àbúrò ẹ gẹ́gẹ́ bí ọ̀tá ẹ. Don't see your mother as your enemy. Hey, ogun ẹ̀jẹ̀, ọmọ ológo ló ń jà o. Ọmọ ológo ló ń jà. Àkókò tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, it's your learning process. Okay, please, the Lord will help you. The Lord will open your spiritual ear. The Lord will open your spiritual eyes. Wàá lè rí dáadáa. Èyí tó bá bẹ sọ tó bá jẹ́ òtítọ́, ẹ̀mí mímọ́ ràn ẹ́ lọ́wọ́. Wàá lè gbọ́ lórúkọ Jésù Kristi. O ò ní farapa. Gbogbo ẹni bá lòun máa ṣe ẹ́ ní ibi nílùú bí tó wà àbí níbikíbi, ẹni tó lè súnmọ́ ẹ láti ṣe ẹ́ ní ibi lórí ọ̀rọ̀ Mohbad yìí, àánú á gbà ẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Kristi èyí tó ta sílẹ̀ lórí igi àgbélébùú á ṣàánú fún ẹ. Kò ní jẹ́ kó ní ìfarapa. Ní orúkọ Jésù.
Ah, who is that? Àmín.
Kò ní jẹ́ kó ní ìfarapa látọ̀dọ̀ ẹnikẹ́ni.
Àmín. Àmín.
Àánú á jẹ́ tiẹ̀ o.
Àmín.
Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń bínú sí Kàrímọ́, ẹ fi ọwọ́ wọ́nú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo wa, gbogbo wa lọ́rọ̀ Mohbad bá o. Èmi mo ṣe sọ tèmi nísìnyìí, I almost run mad níwájú Kristi Jésù. I have to defer my admission because I was unable to concentrate. Mi ò rí ẹni tí wọ́n pa bẹ́ẹ̀ yẹn láyé lẹ́yìn Jésù Kristi olùgbàlà. Honestly speaking, lẹ́yìn Kristi olùgbàlà ni wọ́n pa nípa bí wọ́n ṣe pa Mohbad. Ẹ̀san dẹ̀ ń ké, ẹ̀jẹ̀ ẹ̀san Mohbad. Ah, ó ń fọhùn fún ẹ̀san. Ó ń fọhùn fún ẹ̀san. Ẹni tó bá yẹ kó sọ tí ò mọ sọ, Á gba idà, á gba idà. Ẹni tó yẹ kó sọ òtítọ́ tí ò sọ tòótọ́, á gba idà. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra. Kàrímọ́, mo bẹ̀ ẹ́ ní kíákíá, ní kíákíá, you find a sister in Yeye Kudi. She's a very trustworthy person. She's a very straightforward person. She's a mother, both physically, both spiritually. Okay? Ó lè gbé orí sí èjìká wọn. Speak to her. Tell her the truth that you needed to know. If you want her to help you on her live chat, let her help you. Or you can do a video separate in your house, where you throw it on the social media. Kí ara kó lè tù ẹ́. Àánú pọ̀ níwájú ẹ o, ògo pọ̀ níwájú ẹ. Ayé ò ní dí ẹ lọ́wọ́. Ayé ò ní dí ẹ lọ́wọ́, Kàrímọ́. Ayé ò ní dí ẹ lọ́wọ́, mo bẹ̀ ẹ́. Ogun ẹ̀jẹ̀ tó ń jà láti kékeré, láti ìgbà èwe. Àánú Kristi á bá ẹ ṣẹ́ láṣẹ́ wọlẹ̀. Á ṣàánú fún ẹ. Ogun ẹ̀jẹ̀ tó ń jà kò ní jẹ́ kí ogun ẹ kó ní ìfarapa. Àánú Kristi á bá ẹ gbé, á bá ẹ jáde. Lórí ọ̀rọ̀ Mohbad, wàá rí àánú gbà when you do the needful. This is what I want to say. Yèyé Kudi, ẹ kú ọmọ ní ṣe. Ààbò Kristi á wà lórí yín o. Á wà lórí àwọn ọmọ yín. Ẹ ní ṣubú òjijì. Ẹ ní fẹsẹ̀ kọ́ níbi tí ẹsẹ̀ ti, níbi tí ilẹ̀ ti gbé ní ojú. Àánú yóò máa fọhùn fún yín ní gbogbo ibi tẹ́ ẹ bá dé láyé. Àánú Kristi yóò máa fọhùn fún àwọn ọmọ yín lórúkọ Jésù Kristi. Ààbò Kristi á dájú lórí ayé yín, ní ayé tara, ní ayé tẹ̀mí, ní orúkọ Jésù Kristi. And to everybody fighting for justice for Mohbad, let there be peace in your home. Let there be peace in your marriage. Let there be peace in the life of our children in the mighty name of Jesus Christ. Let mercy of the Lord speak for every one of us in the mighty name of Jesus Christ. Amen.
Àmín, ìyá mi. Ẹ ṣé.
Amen. Thank you so much.
Àmín, ìyá mi.
Thank you.
Ẹ ṣé.
Thank God.
Ẹ ṣé, ìyá mi.
Thank you so much.
Ẹ ṣé mà. Ẹ ṣé, ìyá mi.
Ẹ ṣé mà.
Karimo, Karimo, have you listening?
Ẹ ṣé.
Karimo, have you listening?
Mr. King, wait. Mr. King, wait. Let this person talk, then you talk, sir. Okay? All right, sir. Hold on.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, ìyá mi.
Yèyé Kúdí, ẹ káalẹ́.
Ẹ ṣé gan, ẹ káalẹ́.
Ẹ ra mà, ẹ kú iṣẹ́ o.
Yes, ma.
Ẹ kú iṣẹ́ láti ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ láti September náà lèmi náà ti ń tẹ̀lé yín. Mo gbàdúrà fún yín, ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ ní ráre láyé yín.
Àtẹ̀yin náà.
Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àmín. Àtẹ̀yin náà, àmín.
Afẹ́fẹ́ tó ń fẹ́ kò ní fẹ́ òdì sí yín. Nínú ìdílé yín, ẹ ní rí àìrójú àìráyè.
Àmín.
Lórí ọkọ, lórí ọmọ, ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ. Lórí gbogbo iṣẹ́ yín ní orúkọ Jésù, ẹ ní kábàámọ̀. Nítorí ẹ ṣe yìí fún ìránṣẹ́, ọ̀run á dìde fún yín. Nítorí ẹ gba ìránṣẹ́ yìí tọwọ́ tẹsẹ̀, ọ̀run á gbèjà yín. Níbi tó ti ń perí yín láì dá, níbi tó ti ń perí yín ní bàjẹ́, ní orúkọ Jésù, ọ̀run á gbèjà yín. Gbogbo ibikíbi tó lè ti parapọ̀ láti sowọ́pọ̀ lé yín lórí, ní orúkọ Jésù, ọ̀run á gbèjà yín. Àwọn abiyamọ òde ọ̀run á dì yín lámùrè agbára. Ọ̀run á mọdínà yín ká, ẹ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Madam, ẹ ṣé gan-an. Mo really appreciate yín gan-an. Mo really appreciate yín gan-an.
Ẹ ṣé.
Ṣé rí ọ̀rọ̀ Mohbad, everybody ló bá. Everybody ló bá. Èmi gan mo fẹ́ ya wèrè. I don't know him from anywhere. But the moment tí mo rí pé wọ́n ṣẹ́ ọrùn ọkùnrin yẹn sínú pósí, ìjọ tó tún wá wú jáde, ha, ó dà pé mo fẹ́ kú níjọ́ yẹn. Mi ì mọ̀ rí o. I don't know him, but àtìgbà yẹn ni mo ti ń follow case yìí. Mo máa ń gbàdúrà ni, mi ì fi bẹ́ẹ̀ jáde lórí platform láti sọ̀rọ̀ lẹ́yìn kí n kàn type díẹ̀, but mo máa ń dídì gbàdúrà ni. So the very moment tí mo rí Sister Karimo yìí, the first day tó jáde pé I was pushed, pé òun kọ́ lélẹ̀, this is not me, I was pushed. The very first day, ìjọ yẹn mo wọnú DM ẹ̀
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I would like to invite everyone to my self naming ceremony as I legally become Yeye's daughter. Ẹ má sọ̀rọ̀ yín, ẹ má bínú. Adéfìmí náà.
Mo wọnú DM ẹ̀ lọ because mi ò fẹ́ sọ anything outside. Mo wọnú DM ẹ̀ lọ pé kán tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ because mo rí pé oní pure heart ni woman yẹn. Kò sí ẹni náà láyé yìí, ẹ́ kò sí ẹni náà, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ lẹ̀jẹ̀ ń jẹ́.
Blood is thicker than water. Tí àbúrò yẹn bá ṣe nǹkan, èèyàn á fẹ́ ṣe kọ́ láti gbálẹ̀ nínú ogun, but nítorí wọn ọ̀nà tán fún, ká ní wọ́n náà tán fún ni, kò ní ever ṣe mistake yẹn, kò ní ever ṣe mistake yẹn. So tó dẹ̀ ti wá realize mistake ẹ̀, mi ò rí nǹkan tí ó máa jẹ́ kí èèyàn wá kàn án mọ́gi. Even nígbà tí nínú Bíbélì, nígbà tí obìnrin kan lọ ṣe àgbèrè, tó mú déwájú Jésù, nígbà tó fẹjọ́ sùn Jésù pé, "À, ẹni yìí àgbèrè ló ṣe o," Jésù ò ṣe bí pé òun rí wọn rárá, ó ṣe ló ń kọ, ó kọjú mọ́lẹ̀, ó ń kàn kó ní pé, ta ni ò ṣerú nǹkan yìí rí? Ìwọ tó bá ti mọ̀ pé ò ṣe rí, mú òkúta kó lẹ̀ mọ́. Ẹyọ kọ̀ọ̀kan náà oníkálukú ló ń lọ lọ́yọ̀ ẹsẹ̀. Gbogbo wa láti ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ ni wá. So tẹ́lẹ́ṣẹ̀ bá dẹ̀ ti mú ẹ̀ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. So my advice to this lady is pé kán ṣe needful, kán ṣe needful, kán ṣe needful, kán mọ bó ṣe máa bẹ bàbá, because gbogbo ibi tá a dé lè ní níwájú ọba tí màá pè jẹ́rìí ní ọjọ́ ìkẹyìn, àwọn lọ́kọ̀ọ̀sẹ̀, but wọn ò wádìí kán tó bẹ̀rẹ̀ sí máa jà, wọn ò ṣe ìwádìí tó tó. Tó Sister Karimo, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, nítorí ẹlẹ́dàá tó dá yín. Mo mọ̀ pé afẹ́fẹ́ ni yín, ẹ Libra, afẹ́fẹ́ má rí mi fín ni yín. Ṣó mo gbàdúrà fún yín, afẹ́fẹ́ tó wá ń fẹ́ yẹn kò ní fẹ́ gbígbóná sínú ilé yín.
Àmín.
Gbogbo afẹ́fẹ́ tó ń fẹ́ yẹn lórí yín, lórí ọmọ, lórí ọkọ, tẹ bá ti ṣe, tẹ ti ṣe needful, kò ní fẹ́ gbígbóná sínú ilé yín.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ ní fojú sunkún ọkọ.
Àmín.
Ẹ ní fojú sunkún ara yín. Ẹ ní dẹni ìdè. Ẹ ní dẹni ìdè.
Àmín.
Wọn ò ní, ẹ ní dẹrù àrùká.
Àmín.
Nítorí omijé gbígbóná jáde lójú bàbá yẹn. Ẹ jọ̀ọ́, Sister Karimo, ẹ ṣe needful. Ẹ gbèjà ọmọ ìyá yín ni o, ṣùgbọ́n ẹrù tí kò ń ṣe títí yín, wọn ò ní ìdílé yín lórí.
Àmín.
Lórúkọ Jésù, mo tún gbàdúrà fún yín. Tá a bá rí gbogbo ẹnikẹ́ni tó wá ń sáré kiri nítorí ẹ fẹ́ ṣe òtítọ́, nítorí ẹ fẹ́ ṣe àtúnṣe, tá a bá rí gbogbo ẹnikẹ́ni tó wá ń sáré kiri nítorí yín, ọ̀run á fomi ara ẹ̀ dé, ọ̀run á fi ṣan ara ẹ̀ dé. Nítorí pé mo mọ̀ ipò nínú mímọ́ nìyẹn o. Mo mọ̀ àwọn ọmọ Libra, afẹ́fẹ́ má rí mi fi wọ́n ń gba ìwọ̀sí, but ẹ máa ní sùúrù. So ẹ jọ, gbogbo platform àwọn justice for Mohbad lèmi náà ṣe o. Justice for Mohbad lèmi náà ṣe, but àwọn ẹlòmíì understand ẹ̀, but àwọn ẹlòmíì understand. So ẹ má lọ síbẹ̀ for now, ẹ fi wọ́n sílẹ̀. Everybody ó ń hot lára wọn. Ẹ má lọ síbẹ̀ for now. Tẹ bá fẹ́ ṣe anything, ẹ lè ṣe lọ́dọ̀ Yèyé Kúdí ń bíbáyìí. Ẹ̀yin gangan ni mo tẹ̀lé dé live yìí, mo wọ live Yèyé Kúdí rí. Mo search yín lọ, mo rí pé wà ní live, mo wọnú live yẹn pé I just want to have a word with you. Please do the needful. Ọlọ́run á dúró tì yín lórúkọ Jésù. Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Ẹ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Ẹ ní ràrìn fẹsẹ̀ sí.
Àmín.
Ẹ ní rógun àkóbá àdàbà.
Àmín.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọwọ́ tẹ́ ẹ̀ mọ ẹsẹ̀, ní orúkọ Jésù, wọn ní délé yín lórí.
Àmín.
Ní orúkọ Jésù, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé ò ní fi mú yín. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé wọn ò ní fi mú ọmọ yín.
Àmín.
Àwọn ọmọ yín ò ní ṣánkú.
Àmín.
Àwọn ọmọ yín ò ní ṣánkú.
Àmín.
Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Mo tún gbàdúrà fún yín tinútinú. Ọgbọ̀njọ́ òru la wà níbi tí mo wà yìí o. Tinútinú, èmi bí mo ṣe wà mí kì í ṣépè fún yàn o. Kò dẹ̀ yẹ ká máa dúró síbi tó ti ń ṣépè fún yàn. Afẹ́fẹ́ ni yín. Kò sí nǹkan tá a ṣe sínú afẹ́fẹ́ tí kò lọ. So afẹ́fẹ́ ni yín. Afẹ́fẹ́ ni yín. Kò sí nǹkan tá a bá gbàdúrà. Ẹ ṣé àwọn ẹlòmíì máa wà ní Nàìjíríà tó máa lọ ṣògùn, tó máa fẹ́ pé mo fẹ́ sínú afẹ́fẹ́ kó bá ẹ lára. Kò sí nǹkan tá a ṣe sínú afẹ́fẹ́ tí kò mú. Tá a bá gbàdúrà náà, ó máa mú. Tó bá ṣépè náà, ó máa mú. So ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ ṣe needful tí gbogbo ègún yẹn àti èpè tó ń ṣẹ́ kó má bà lé yín lórí.
Àmín.
Even ọmọ yín ọkùnrin tí ẹ bí ní June, ọmọ June lèmi náà. Ọmọ yín tẹ celebrate ní June, Germany ní afẹ́fẹ́ náà ni. Ẹ jọ, ẹ gbà, ẹ ṣe nǹkan tó yẹ kó tẹ ṣe, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe kí ègún yẹn kó má wọrí yín. Ṣẹ̀dẹ̀ wá rí ti ìyá yín? In fact, òbí náà bí máa jẹ́ o. Mi ò sọ pé ẹ má bú ìyá yín mọ́, ẹ fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ẹ ti ṣe ọmọ. Ọlọ́run gan sọ pé gìgìrì ẹsẹ̀ ìyá ni ọ̀run ọmọ. Ẹ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Mo gbọ́ story yẹn, àti 3 months lọ ti fi nílẹ̀ sí náà.
Wá, kí lẹ sọ? Ṣé ẹ bá mi sọ̀rọ̀? Ẹ má bínú, mo kàn fẹ́, mo kàn ẹ jọ, mi ò ní ẹ bá wọn sọ̀rọ̀ bọ́, ẹ yọ́nú sí wọn. Ẹ jọ, nítorí Ọlọ́run, mi ò ní ẹ bá wọn sọ̀rọ̀ bọ́, ẹ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, ṣùgbọ́n ẹ fi wọ́n sílẹ̀, Ọlọ́run á dúró tì yín lágbára Ọlọ́run.
Kí ló dé tẹ máa ń force nǹkan fún wa?
Kí lẹ sọ mà?
Want to talk about it.
Ok, mo ti gbọ́. Ọlọ́run á dúró tì yín ṣe. Ok, mo ti gbọ́. Ọlọ́run á dúró tì yín, ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, lórúkọ Jésù, ẹ̀ ní tojúlẹ̀
Kò fẹ́ sọ̀rọ̀ mọ́ mi ẹ̀. Ọ̀rọ̀ yẹn ó, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ẹ mọ̀ pé ó deep gan. Kò yé yín.
Mo mọ̀ pé tẹ bá dọ́dọ̀ bàbá Mohbad lénìí, ẹ tẹ bá wọn, tẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, mo mọ̀ pé wọ́n máa dáríjì yín.
Sá sá.
Ẹ ṣe ti gbọ́?
Sá.
Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á dúró tì yín o.
Sá.
Sister Karimo, èyí o, Sister Karimo, she's a Christian, àṣìṣe, she's tó fi claim. Mo bẹ̀ wá, èèyàn gbọ́dọ̀ lábẹ́ ohun tó ṣe bó ṣe wù kó rí, ìyá wa, òbí wa, kò á gbọ́dọ̀ mú ọ bínú, á dẹ̀ gbọ́dọ̀ tàpá sófin Ọlọ́run torí pé wọ́n jẹ́ Christian.
Ẹ ṣe Apostle, Apostle.
Mentality ni.
Apostle, ṣe rí ọ̀rọ̀ tí òun àti Apostle, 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 ẹ jẹ́ kí n sọ nǹkan. Hold on sir, hold on Mr. Joseph, ẹ má worry, ẹ má sọ̀rọ̀ sí, ẹ̀yin ló kàn. Ẹ má worry Mr. Joseph, ẹ̀yin ló kàn. Apostle, Apostle, Apostle.
Mo ń gbọ́ yín mà.
Ẹ fẹ́ gbọ́ nǹkan? Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tiwa nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bàbá Mohbad ni. Ṣe rí ti màmá, ti mọ́mì Kàrímọ́ ẹ ní ìgbà tí ó ti tẹ́ bá notice, kò ń sọ̀rọ̀ mọ́mì ẹ̀ mọ́, kò kì í sọ mọ́. Wàláì, mo wà mo sọ fún náà, mo ní kó má sọ̀rọ̀ mọ́mì ẹ̀ mọ́, pé kò dáa, kó settle ẹ̀, wọ́n máa settle ẹ̀ lẹ́yìn fúnra wọn tọ́lọ́run bá jẹ́.
Kó kọ̀ dáríjì wọn, kó dẹ̀ move on.
Ẹ mọ̀, ọ̀rọ̀ wọn ó ti pọ̀ jù. Ní parọ́ fún yẹn, ẹ̀ tí ẹ lè dánu lé, ẹ má bother, ẹ máa pray fún wọn, ẹ máa pray fún wọn, ẹ lè dánu lé ọ̀rọ̀ wọn. Ẹ gbọ́ tí mo sọ pé they come from dysfunctional background. No, ọ̀rọ̀ wọn ó lọ fà ju bẹ́yìn bá ṣe kan fẹ́ sọ pururu yẹn. Ẹ má tiẹ̀ jẹ́ ká dánu lé ọ̀rọ̀ wọn o. Ẹ máa fàdúrà ràn lọ́wọ́ pé ẹ ṣe ẹ mọ̀ kẹ́ máa fàdúrà lọ́wọ́ pé kí Ọlọ́run settle ilé wọn yẹn. Ọ̀rọ̀ yẹn o, ẹ má jẹ́ ká gbẹ́nu sọ̀rọ̀ wọn o. Ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ ká gbẹ́nu sọ̀rọ̀ wọn o. Ẹ tẹ́ ra fi Kàrímọ́lẹ̀ àti ọ̀rọ̀ màmá ẹ̀ o. Ọ̀rọ̀ yẹn ti deep jù, ẹ ní understand. Torí náà mo ṣe ní Ọlọ́run jọ kó fún ní strength, kó ṣe life history ẹ̀ ara ẹ̀ ṣe mọ̀, bóyá kó kọ ìwé ni or kó ṣe fi ṣe kó kí gbogbo yín lọ rí life history Kàrímọ́. Ẹ̀yin gan máa ẹ máa mọ̀ pé ah, Ọlọ́run tó mú dé bíbáyìí, ó ní reason, ó dẹ̀ ní why. Ojú ẹ̀ ti rí jù, ó dẹ̀ ti pọ̀ jù, gbogbo ọ̀rọ̀ yìí ó ti pọ̀ jù. Ẹ jẹ́ ká gbàgbé ti ọ̀rọ̀ màmá Kàrímọ́ o. Ṣe understand? Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ìyá bàbá Mohbad òun ní ká bá Kàrímọ́ sọ. Ìyẹn ló kàn àwa o. Èmi ò ní tàn yín, èmi dẹ̀rẹ́ mo ti mú Kàrímọ́ lábúrò, mo ń bá sọ̀rọ̀ Ọlọ́run, mo ń sọ fún pé sùúrù náà ni, sùúrù náà ni, but nǹkan tó ti affect ọmọ láti kékeré, 3 months, tó tún wá dàgbà tán, tó tún wá rí ìyá ẹ̀, tó tún wá mú ìyá ẹ̀ wọ lóyìnbó, tí ìyá ẹ̀ tún dà á, ó lọ fà. Ọ̀rọ̀ yẹn jìn, ó tún deep. Ẹ jẹ́ kí n má mi ì fẹ́ sọ̀rọ̀ on behalf of her, so that gbogbo yín lọ́jọ́ tó bá lọ́n bá mú tó sọ̀rọ̀ ara ẹ̀ fún yín, ẹ máa mọ Kàrímọ́ better fúnra ra yín. Ẹ má jẹ́ kí n dá sí o, mi ò ní parọ́ fún yín. Ẹ má jẹ́ ká dá sọ̀rọ̀ ìyá Kàrímọ́, mi ò ní tàn yín o. Ẹ má jẹ́ ká dá sí o, ẹ rọra fi wọ́n lẹ̀ o. So ó ti deep jù, ẹ jọ sórí kéèyàn má lọ máa tún jẹ́ kó máa pẹ̀ sí ariwo, máa tún bẹ̀rẹ̀ ń bíbá. Èmi ò dẹ̀ ready láti sọ̀rọ̀ ìyá Kàrímọ́ torí mi ò ní interest in her matter. Ọlọ́run máa bá wọn tó ká sọ. Mi ní interest in her matter o.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Ah, ọ̀rọ̀ yẹn deep gan o. Ah, ẹ jẹ́ ká má dá sọ̀rọ̀ yẹn o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. So ok, Mr. Joseph, ta ló gbé Mr. Joseph wá sílẹ̀? Ẹ gbé báyẹn padà, ẹ gbé bàbá yẹn, àbí ọmọdé dẹ̀ ni ẹni ọkùnrin yẹn. Ẹ gbé Mr. Joseph padà.
Àti ẹ jọ̀ọ́, ẹ gbé Mr. Joseph padà. Ẹ jọ̀ọ́, mi mọ̀, ẹ gbé Mr. Èèyàn kan tó ń jẹ́ Anna's mother, ẹgbẹ́ nìyẹn sókè. Ẹ gbé Anna's mother sókè. Ẹ gbé. Some idiots now, they will be calling you alábòsí and they do worse at the bad. Ṣé mi lálábòsí? Èmi báwo? Ṣé are you talking to me, Princess AB? Alábòsí in what way? That I'm saying we should not put mouth in Karimo. They should call me alábòsí. Èmi kọ́ ni wọ́n ti máa ń pè mí lálábòsí.
Can you bring Bossman back up? I
No, before you bring Bossman back up, just let's bring those other people that will just talk and go down. Bossman can then come in. Can you bring Bossman, please wait?
I can't bring anybody up, Yeye. I'm not saying the. I can only mute people and block people, but I cannot bring people up.
Last born of justice. Ẹ gbé bọ́ yẹn wá. Veron, Veron, ẹ má bínú. Veron Junior.
Ma.
Ìwọ, wò mí dáadáa.
Kí mo tó ṣe, mummy?
Kí ló máa ń pè mí?
Mummy.
Wọ́n ní wọ́n wá sí péjì ẹ, wọ́n ń bú mi, ìwọ lórí péjì ẹ. Tó bá jẹ́ kí n mú ẹ̀ṣẹ́ sí ojú ẹ láti bíbà. Tí bá mú ẹ̀ṣẹ́ sí ẹ lẹ́nu.
Mummy, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ wo, ẹ jọ̀ọ́ wo, wọ́n ní wọ́n gbé mi sórí péjì ẹ, wọ́n wá ń bú mi, Veron. Ìgbà tí wọ́n wá pè mí tí wọ́n sọ fún mi, mo ní Veron wò, wọ́n ní Veron ọmọ yín. Mo ní ó dẹ̀ wà ń bẹ́, wọ́n ní ó wà ń bẹ́, ó lanu sílẹ̀ báyìí ni pé wọ́n bú mi. Ṣé o fẹ́ kí n máa pè wọ́n jáde fún ẹ? Bí mo ṣe rí ẹ sìn, mo wá ní dúró ná, Veron, ṣé mo ṣẹ̀ ẹ́ rí?
Mo bóyìn, ṣebí àwọn tèmi ló wà ń bẹ̀. Mummy ọ̀ṣẹ́ máa wà ní péjì mi náà.
Kí ló mean?
Tèmi ló wà ń
Ta ló sọ àwọn tiẹ̀ yẹn ń bú mi?
Veron, this should be the last time that is coming up on the page.
Eh? Veron, Mr. King, Mr.
This should be the last time.
King, let me tell you what happened though. This Veron, you people all know it's my child. Àbí gbogbo yín ò mọ̀ pé ọmọ mi ni. Báwo nìyàn ṣe máa ní ọmọ, wọ́n dẹ̀ gbé adopted mother ẹ̀, wọ́n dẹ̀ gbé mi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bú mi lórí platform ẹ̀.
Mommy, they never abuse you on my page.
Veron.
Never let them do that. They never.
Yee. Veron, do you want me to call people that saw it?
Yẹyẹ ọmọ tó ṣẹlẹ̀.
Sir?
Ń five alive lọ́wọ́ nígbà yẹn, ń mú five alive.
No, ṣé bí àwọn tèmi nísàlẹ̀? Àwọn tèmi ló wà nísàlẹ̀.
Oh.
Àwọn abuse yín rí.
Mo Veron, àní uncle Mr. Apostle Ọlọ́run, wọ́n dìídì pè mí ni. Mo wá ní Veron wò, wọ́n ní Veron ọmọ yín pé.
Mummy, ẹ wọnú comment. Mummy, ẹ wọnú comment.
Veron, okay, Veron, Veron, ṣé lóòótọ́ ni?
Ẹ wọnú comment.
Yeah.
Veron, ṣé lóòótọ́ ni?
It's not true. Oh, ever abuse you.
Ah, I didn't say Veron abused me. They didn't say Veron abused me.
They said no. They said no, Yeye.
Ah.
It's like
Ó kọ̀ ẹ mọ reason tọ́rọ̀ ṣe ń dùn mí. Ẹ mọ reason tọ́rọ̀ ṣe ń dùn mí. Àwọn tó wá sọ fún mi, mi ò fẹ́ máa disclose wọn. Èèyàn tó wá sọ fún mi, ó dìídì sọ fún mi pé ah, àwọn ń rí àwọn kan tó ń bú mi lọ́dọ̀ Veron. Mo bá ní Veron wò, wọ́n ní Veron ọmọ yín.
Veron, má gbé Bible lọ́bù yẹn.
No, má ṣe kó ra ìsọ̀hún jàre, kó ra ìsọ̀hún. Ṣé mo ti ever sọ fún ẹ kó máa fi Bible ṣe anything ni? Stop it.
Lọ́bù yẹpẹ̀ kó dà sórí, má lo Bible, lọ́bù yẹpẹ̀.
No, apostle, ah, ọmọ mi ni, ọmọ mi ni Veron. Mi ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ mi. Àní ọ̀rọ̀ mi ni Veron. Nígbà tí wọ́n sọ fún iṣẹ́ mọ̀ pé ó yẹ kí n lọ wá. Ó yẹ kí n máa bẹ̀ sí nà, kí n máa kó fọ́tí fún, kí n máa nà mọ́lẹ̀ pé ẹ láyé ẹ̀wọ́ gbà kí wọ́n máa bú adopted mommy ẹ lórí.
Ṣe mọ̀ pé mo sọ message kan ní ọ̀dọ̀ láti snare. Message ẹ̀ dẹ̀ come true.
Èwo?
Tí bá kọ́ níwájú Ọlọ́run.
Veron tí ríran ni. Veron tí ríran ni.
Mo ṣeré o. Message ẹ̀ come true.
Ọwọ́ message o ṣé yẹn náà sọ fún ẹ, Veron? Veron, mama, torí tó bá ti mú ẹ, wọ́n ní o mu kí ló orúkọ tí ọkú pè sí, Five Alive. Tó bá ti mú Five Alive, mama wá sórí platform.
Ó ń jẹ́ bẹ́ẹ̀.
O drink your juice ni na.
Mo juice, àwọn tèmi wà ń sàlẹ̀ náà mo
Veron ti parọ́.
Bẹ̀rẹ̀ ọtí parọ́. Kí ló sọ? Kí ló sọ? Ó ní kíní kan. Ó ní mo fọ̀rọ̀ ẹ mú fẹ́fẹ́ láìfù lọ́wọ́, mo fọ̀rọ̀ ẹ mú juice lọ́wọ́. Bẹ̀rẹ̀ ọtí parọ́.
Ah.
Ẹ dúró, ṣé kí n gbé mọ́mí ọ̀ṣẹ́ àbúkí sókè?
Ó kí ló sọ jẹ́ ẹ̀ tó ṣe ṣọ́.
No, Veron, wọ́n ní pé àwọn ẹni yẹn, Ọlọ́run rínú. Wọ́n béèrè báyìí, mo ní Veron wo? Veron ọmọ mi àbí Veron wo? Wọ́n ní ah.
No. They never abuse you on my page.
Veron, ṣé o parọ́ ni? Ó ní òun bú èèyàn kan, Veron.
I See, I swear to the living God.
Yèyé Kúdí bẹ́ẹ̀ wí, don't abuse people. Yèyé Kúdí bẹ́ẹ̀ wí, wá ní ọ̀rọ̀ ẹni mo fi mú fẹ́fẹ́ láìfù yìí, ọ̀rọ̀ ẹni mo fi mú juice yìí o. Ṣé lóòótọ́ ni àbírọ̀?
Èèyàn kan máa ń wá sí page mi every day. Èèyàn kan máa ń wá sí page mi every day wá sọ fún yín, ah, no, mo nígbà tó
Bẹ́ẹ̀ ṣé o mu juice àbọ̀ o mu juice? Ṣé o mu juice àbọ̀ o mu juice?
No, mo juice, kí ló ń jẹ́ juice náà? Má dẹ̀ mi lóyún. Ẹ má dà mí lóyún náà, kí ló ń jẹ́ juice náà?
Anyway, èmi ò mi ò fọ̀rọ̀ Veron ṣe, even though mo gbọ́, mo wá ní òkè ò tiẹ̀ bọ́dà. Mo ní ìjọ tí bá ti ṣe chat, bá rí Veron, máa wá bá wípé Veron ń gbọ́, kí ni mo ṣe fún ẹ wáyé tó ṣe máa gbà tí àwọn kan wá sí? Wọ́n ní ó kó wọn wá panelist pé wọ́n dẹ̀ ń bú mi. Ìdí tí wọ́n dẹ̀ ṣe ń bú mi ní ọ̀rọ̀ tí mo dá sí lórí African TV, ọ̀rọ̀ African TV, pé mi rude, very rude, kíní kan. Wọ́n ń sọ bẹ́ẹ̀, wọ́n ń bú mi lórí platform ẹ̀.
Ah, African TV oníkókò, ó lọ sílé bàbá, ó jẹ kókò wọn, ó tún láwọ. Ó lè.
Ọ̀rọ̀ ó ti tó, mi ò mo ẹ mo ó lè tó bá ti fẹ́ máa bú wọn, máa bú wọn lórí platform ẹ̀. Mọ̀ pé mo ti sọ fún ẹ. Ẹ̀hẹ́n, mi ò fẹ́ ìbú. Mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ, mo ní mi ò fẹ́ ìbú. Bóyá nǹkan tí wọ́n wá fi bú mi náà lọ́dọ̀ ẹ nìyẹn tó ò lè correct wọn pé no, mummy mi nìyẹn o, adopted mummy mi.
Mummy, mummy ọ̀bùnrin Ọlọ́run tó bá bóyin máa bá wọn fà ọ̀bùnrin.
Bẹ̀rẹ̀ ò ti parọ́.
Ọ̀bùnrin.
Ṣé o mu juice àbọ̀ o mu juice?
Ọ̀bùnrin ṣe mọ́ ń parọ́ sẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀, ṣé o mu juice àbọ̀ o mu juice?
That means pé bóyá that means pé apostle rí i pé wọ́n bú mi lọ́dọ̀ ẹ̀, wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn.
Ní ó mu juice ni, ó ní à ìwọ ni ọ̀rọ̀ yìí ẹ̀ ni mo fi mu juice yìí.
Juice lọ́wọ́ mọ́ ọkọ ní juice náà ṣé.
Ẹ̀hẹ́n, wọ́n rí ẹ, àwọn rí ẹ, àwọn tó rí i pé wọ́n ń bú mi lọ́dọ̀ ẹ̀, wọ́n rí.
Maybe he was not with his phone when they were doing all that. Maybe he left his phone.
Ẹ̀hẹ́n, àwọn tó rí, àní àwọn èèyàn rí, wọ́n wá sọ fún mi. Apostle, mi ò lè tàn yín nà, àwọn èèyàn rí, wọ́n wá sọ fún mi. Ah ah, ṣé o ti rí sí àwọn tó rí nìyẹn? No, stop it. Barbie Gold, stop it. Stop saying àgbàyà ni apostle. I don't like that. Stop it. No, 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 mi ò like apostle. Ẹ yé máa bá wọn rẹ́rìn bẹ́ẹ̀ yẹn nà. Ah ah. Ah, àgbàlagbà ń tara yín. No, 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 I don't talk like that here. Veron probably didn't see it, and apostle will never say. Apostle is not the one that told me anything, but he saw it too. That's why he's able to understand. Veron, bóyá wọ ò rí, because mo sọ, mo béèrè, mo dìídì béèrè, mo ní ṣé Veron wà níbẹ̀? Wọ́n ní no, òun ló host, but kò sí nínú bẹ̀, páwọn obìnrin kan báyìí ni wọ́n dẹ̀ ń bú mi lórí platform ẹ̀. Ọlọ́run.
Bẹ̀rẹ̀ tí mo juice lọ ní ọmọlọ́mọ.
Ah ah.
Ó ti mu, ó ti mu, ó ti
Ah ah. Mi ò lè tàn yín náà.
Kí ló ń jẹ́ juice?
No, bóyá o kò sí lórí platform ẹ̀, àwọn people yẹn.
Tèmi, yèyé, ṣe mọ orúkọ tó máa ń pè mí, wọ́n ní pè mí ajá yèyé mi mí.
No.
But téèyàn bá jẹ́ ajá irú èèyàn báyìí tó ṣoríire táyé ẹ̀dá báyìí, ṣé kìí ṣe nǹkan gidi ni?
Ẹ̀hẹ́n. Ok, wọ́n ní chinko, wọ́n ní chinko lẹni yẹn tó ń bú mi níbẹ̀. Wọ́n ní chinko lẹni yẹn ń jẹ, mi ò mẹ́ni náà. Wàláì. Yorùbá, I can't be angry with Veron. You see, I'm not angry towards him. You understand?
Èmi mo ń jẹ́ tí kò.
Eh, okay. Veron, Veron, ṣé o mọ nǹkan tí mo máa ṣe? Later máa sọ fún ẹ, because mi ò ní lè sọ ẹni tó sọ fún mi, but àwọn ẹni yẹn, ẹni tó sọ fún mi fẹ́ kí n wá wo ẹ̀ pé ọmọ mi, pé wọ́n ń bú mi lórí page ọmọ mi. Wá ní ah, mo ní Veron, mo ní ah, ọmọ tèmi Veron, ah.
No, àwọn eléyìí kan máa ń wá, àwọn tí tèmi ló wà nísàlẹ̀ yìí, àwọn ilé máa ń wá sí life mi dáadáa. Titus yìí máa ń wá sí life mi dáadáa.
Veron, apostle rí wọn nígbà tó wọ́n ń bú mi lọ́dọ̀ ẹ̀.
Ah, maybe mo sí bẹ́ẹ̀. I was not there.
Apostle rí wọn nígbà tí wọ́n ń bú mi lọ́dọ̀ ẹ̀.
Ṣé mo pé ní pé show mentor mi náà, bó ṣe máa ń ṣe náà nìyẹn, tí mentor mi bá ti lọ síbi kan, wọ́n á sáré ṣọ́ wọn sáf. Wọ́n á sáré ṣọ́ wọn tó máa kú ṣáf. Ọ̀tọ́ bá wà bẹ́ẹ̀, ọ̀ bí wọn dá. Ọ̀ ní bóyá ní ṣojú wọn náà.
So ti rí i pé mo mọ nǹkan tí mò ń sọ.
Ṣáà mi ò mind o, bọ̀ ṣó mọ̀ pé bó ṣe wà yẹn sì, mo gbé ẹ wá sókè, bí mo ṣe rí ẹ ni mo sọ fún ẹ yẹn.
Ah, mummy, ẹ má bínú mà, ẹ mo sí mẹ́mà.
Orí page ẹ, o lè kó máa láwọn kó máa bú mi bẹ̀ kò right, but mi ò mind, mo ò mind. Tó bá ti jẹ́ pé level yẹn ló wà pẹ̀lú mi, yẹn ya yọ kúrò nú àwọn ọmọ tọ́lọ́run fún mi.
Ah, no, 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 no. They never insult you on my page if I'm there. Maybe I was not there that time.
Má wọn ò ní pé fi wọ́n sílẹ̀ àwọn tó bá fẹ́ bú mi, but má lọ máa gbà fún wọn pé lórí platform ẹ̀ ṣó gbọ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Ọlọ́run á máa bá mi ṣọ́ ẹ, Ọlọ́run á túbọ̀ máa gbé ẹ lọ́wọ́ ga sí i, ṣùgbọ́n Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ o. Rọra máa ṣe, mi ò dẹ̀ rán ẹ níjà o ẹ́.
Mo jà, mo give message kan, ṣé ẹ ń gbọ́? Mo ní èèyàn kan sọ fún mi pé àwọn ó sì ní pé kó máa jà. Àwọn ó sì dẹ̀bẹ̀ sí ń bá àwọn jà. That message come to pass.
Àwọn ó sì wọ́n sìn.
Àwọn ó sì bá àwọn jà náà recently.
Àwọn ó sì èwo?
Èèyàn kan, misunderstanding ni. Ó dà pé misunderstanding ni.
Ẹ ókè, àwọn wo ni ìgbà tó ò dárúkọ wọn sìn? Ṣé wàá fẹ́ kémi máa dá sí yẹn? À ń sọ̀rọ̀ nǹkan míì, ó tún ti dé Veron, ó tún ti dé o.
Ok, ẹ jẹ́ má jẹ́ sọ̀rọ̀ ẹ̀yẹn ti lọ náà.
Ẹ ó ti lọ náà, ó ti lọ náà. Àwọn host nìyẹn, àwọn ìyẹn ọkàn àwa mọ̀. Ìtawà ń sọ lẹ́yìn ní ọ̀rọ̀ Kàrímọ́ pé.
Veron Junior, ṣé mummy yín ò sí lélẹ̀ ní ni?
Ẹ̀hẹ́n, ta ni mummy Veron? So mummy mélòó ni Veron ní?
Yeye, please forgive Veron, please.
Okay, sir.
Jẹ́ pé bó ṣe máa ṣe, anytime tó bá ti rí message yẹn, wàá lọ síbi tó kiri wà, wàá lọ sí síbẹ̀.
Àfọ́sọ, ẹjọ́, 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 ẹ fọmọ mi sílẹ̀, ẹ fọmọ mi sílẹ̀, ẹ fọmọ mi sílẹ̀. Àfọ́sọ, ẹ filẹ̀. Ẹ mọ̀, ọmọ kékeré ni Veron. Mi ò mọ bó ṣe wá ń fà ìdára ẹ kó máa ṣe gbogbo. Mi ò fẹ́ kó máa ní issue rárá, kó máa jà. Ẹ ṣàjọ, tẹ bá ti rí tí wọ́n ń jà lórí platform, ẹ jọ, ẹ máa bá mi wá àwọn èèyàn tẹ máa bá mi alert ẹ pé wọ́n tún ti náà. Má jẹ́ kó lo page ẹ máa búyàn, má máa jà, jọ jọ.
Kí n bóyá nọ́ọ̀sì ẹ̀ tẹ̀ mọ́ ń
Èèyàn kan ṣe Veron lẹ́nu ẹ̀yẹ kó sọ ẹ̀yà Veron, ta ló ṣe lẹ́nu?
Ẹ jẹ́ sọ
Ní nọ́ọ̀sì ló
Ok, ó yá, sọ̀rọ̀.
Ẹ̀já gbọ́dọ̀ nọ́ọ̀sì.
Nọ́ọ̀sì yẹn ni mò ń drag látijọ́ ẹ̀.
Ok.
Ìyá ẹ, ìgbà ẹ dúró, ìgbà tí ìyá ẹ wá síta tó sọ pé ìwọ nìkan làwọn bí, ṣé ìgbà tí ìwọ nìkan làwọn bí, ọ̀dẹ̀ ní bàbá? Ẹ dúró, ṣé ìgbà tí bàbá Mohbad náà tó tọ́jú bàbá Mohbad from 10 years, ó tọ́jú ọmọ yìí, ìyá ẹ wá dé sínú life ẹ̀ padà, ìyá ẹ wá, ìgbà tí ìyá ẹ wá dé padà sínú life ẹ̀, lọ́mọ yẹn wá kú. Ṣé ó wá dábẹ́ ìgbà tó lọ treat èèyàn lọ́jọ́ Tuesday, tó dẹ̀ gbàgbé syringe sínú ilé ẹ̀? So náà, ṣé àwọn ọlọ́pàá ò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ treat? Because to me, Mohbad is gone on Monday. Mohbad is gone on Monday. I always ask her, who do you go and treat on Tuesday? Nítorí ó lè lọ sí ọ̀dọ̀ patient kó lọ gbàgbé syringe sínú ilé. Syringe méjì ló sọ pé ó mú lọ o. Àwọn mẹ́ta tó bá fi kan tún ní plus three, ó jẹ́ márùn-ún. So wàá sọ bí tó ti rí márùn-ún yẹn fáwọn ọlọ́pàá, because now you are not making sense. O lọ sí ilé patient, òkú, ṣé òkú ló lọ treat ní àbáláyé?
Okay, my ọmọ mi, dúró ná, ọmọ mi Veron. Okay, kí ni point tó fẹ́ gbé fún wa ń sìn? Ṣé nurse ló fẹ́ ká drag sìn àbí ta ni?
Yes, it's the nurse.
Okay.
It's the nurse.
Okay.
It's the nurse because she went to treat a dead person on Tuesday.
Bẹ̀rẹ̀ náà, ṣé wọ́n pé àbòkí ó lè jẹ́ àbòkí lọ kó syringe ẹ̀ fún wọn, àbí ta ló fi pé máa kó fún wọn?
Ah, èmi ò mọ ìgbà tó lọ treat yẹn. Ìgbà tó lọ, òkú ti kú náà, ìyẹn ti kú látọjọ́. I'm joke, I'm joke, I'm joke partner. Ìyẹn ti kú látọjọ́ Monday now. Someone is dead on Monday. How can you get to Mohbad house on Tuesday and you say you're coming here to carry your Baba that you met Mohbad alive?
Can you come here and carry your strawberry that you met Mohbad alive on Tuesday?
Okay.
Ah,
So now, are you okay? Now, what you are thinking is that kò definitely kò Mohbad ò sí láyé nígbà tí nọ́ọ̀sì yẹn débẹ̀. So kí nọ́ọ̀sì jáde kóun náà wá ṣàlàyé kí ló ṣẹlẹ̀ níjọ́ tóun lọ síbẹ̀ pẹ̀lú syringe àti abẹ́rẹ́ méjì tó gbé lọ síbẹ̀, àbí kó wá sọ fún wa bóun bóyá òun bá Mohbad láyé. Nǹkan tó ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ wà straight. Ọ̀rọ̀ tó wà, ọ̀rọ̀ tó sọ ó ṣe ló dàbí pé ó funny, bó kò funny. Bàlẹ́ uncle apostle, ọ̀rọ̀ tí bẹ̀rẹ̀ ń sọ kò jẹ́ pé bóun ṣe máa ń sọ.
I swear down.
Yeah, ọ̀rọ̀ tó sọ ó make sense. Àti ìrí nurse wóyè ń try láti get ọ̀rọ̀ nurse ìyẹn la mo fẹ́ wá sọ lánàá, so understand? But thank God, other people tó ń sọ̀rọ̀ justice for Mohbad, olúkálùkù wọ́n lend the voice, they are lending their voice to talk about the nurse. But me, for me o, like I told Lagata and Bossman, I told them yesterday, I said to them, I don't understand why it is for people talking on the social media to get the nurse so they can attend the inquest. I expect that it is the job of the police. They have all this information and they must transfer, just the same way when they did the kini wọ́n pè kini autopsy, toxicology. Remember, the judge, the magistrate said to the pathologist that everything should be, copies of everything, the report should be given to the who? The lawyer who is the representative, the legal representative, the Shitu or Odumosu's firm. It is Duniri. I mean, when I say Duniri, it is a must. Same thing I expect, because it came as a surprise to me at the last inquest, not this one that didn't take place, the one before this one, that the San Shitu was not present, but Odumosu's firm was represented, and someone came, a delegate came from San Shitu as well. I was surprised when they said the magistrate asked if there are new facts because they were seeking to go to for forensic Mohbad's home. One, it was stated that they didn't have Mohbad's home address. And I'm thinking, is it not a must that the lawyers, the representatives of justice of Mohbad, for Mohbad, must work with the police? They must work with the police because every interrogation they've done, everything, they must have the certified copy from the police, including the addresses of all the suspects, their real names, not their, is it pet name or stage names or what do you people call it, AKA names. It must be handed over to legal representative. I don't understand.